Ilaha illallah Muhammadu Rasulullah. Àfi Kùránì bẹ̀ Olúwa o, àbúrú ayé má jẹ́ ó jẹ́ tiwa.
Allahumma amina. Àkànṣe àdúrà tí gbogbo àwọn táyà wọn sọlọ lórí kankan àbọ̀ mi nílò lẹ́lẹ́yìí o. Amiru Sise olórí rẹ̀ gbẹ́rẹ́ kọ́ọ̀dù ìjáde ó gáyàtà. Gbàdúrà mi la kọ́lé ẹ̀. Latest release ni. Gbogbo àwọn táyà tá ń gbọ́ tá ń wọ ní bùkátà wọn bí ya. Alhaja Mariam Akiki ó yà gbọ́n sókè.
Àwọn ọmọ wa o, má jẹ́ kọyàn kú ọba rẹ̀, jẹ́ kọyàn kọyànjú, ṣé wọ́n lọ́mọ tí ó láti olù, dákun má ṣe wọ́n lábíkú wá gbà fún wa ọba rẹ̀.
Àmì àdúrà ní ká máa ṣe. Ọdún CD àti VCD rẹ́kọ̀dù yìí gbàdúrà mi ni. Ajẹ́ Amdala àtàtọ́rí ṣe ó yá.
Ìbànújẹ́ dákun má fi sọ̀rọ̀ mi Ọlọ́run, torí kò sóhun tí ó fẹ́ fomi jojú mi ṣe. Dùn mí nínú, má pa mí lẹ́kún ọba.
Àmì o. Alájọ ń pẹ́yẹmí jẹ̀mí la tọmọ sẹ́wù ó yá.
Ọmọ ẹni ṣe báwọn ṣáà ní ìdùnnú ẹni, dákun má ṣe wọ́n níbànújẹ́ fáwa òbí. Gbogbo ìdààmú òbí lórí ọmọ máa jẹ́ ọgbẹ́.
Amina yàrá. Amiru Sise olórí rẹ̀ ó tún yá.
Òṣìyàn dá má fòṣì ta mí ọba Ọlọ́run. Ọlọ́run wọlá pé kò sóṣì lórúkọ rẹ̀ Ọlọ́run. Fèrè síṣẹ́ mi kí má yapa tẹ má ta Ọlọ́run.
Ẹ̀yin ìyàwó wa, gbogbo ayé alálùbáríkà. Àdúrà tó yẹ kẹ́ ẹ máa ṣe fáwọn ọkọ yín rẹ̀. Mariam Akiki gbọ̀nsókè.
Olúwa ọba,
Olúwa ọba,
dákun ṣàánú wa.
Dákun ṣàánú wa.
Lórí àwọn kọ́ wa.
Lórí àwọn kọ́ wa.
Lílọ bíbá wọn kọ́ wa o.
Lílọ bíbá wọn kọ́ wa.
Kó má ṣe já sásán.
Ọdún CD àti VCD latest release Amiru Sise. Gbogbo àkọlé ẹ̀ ní gbàdúrà mi. Ó ṣe gbọ́ nínú ilé, nínú mọ́tò, lọ́fíìsì àti níbi tá a ti ń tajà. Báwa tá a bá ń fẹ́ kọ́lọ̀ ń gbàdúrà wa ni o. Music Empire ló produce yẹ. Àti gbé jáde báyìí. Marketed and distributed by Excel Films and Records International. Shop 1 Owódé Police Station Ọ̀fà. Excel tó wà ní Taki roundabout. Along Sekoni Road Ògbómọ̀ṣọ́. Tabadojú kọjí ní ọlọ́dà ní Taki. Tóbi mẹ́lẹ̀ tó wà ní Okòrè Junction Ọ̀mù-Àrán nípínlẹ̀ Kwara. Telephone 008 135 3988. Báyẹn tún lè máa rí gbogbo orin àti movie tó ń jáde níléeṣẹ́ Excel Films and Records International ní. Shop EU 18 and 16. Àmì Arena Shopping Complex, Bọ́ládé, Oṣòdì, Lagos. Gbogbo record olórin àti sinimá tó ń jáde níléeṣẹ́ Excel. Náà máa rí wọn báyìí lórí YouTube wa, Excel TV. Ẹ subscribe sórí ẹ̀kẹ́ ríran wò. Ọdún CD àti VCD on Islam. Tàbí àkọlé ẹ̀ ní gbàdúrà mi. Latest record Amiru Sise olórí rẹ ni. Ó kọjá fẹnuròyìn, ó ti jáde, ẹ̀ tètè lọ́ra ti yàn.
Padà síbú Ọlọ́run má jẹ́ kó kàn mí. Olówó rí Ọlọ́run kò ní mọ̀ má fi sọ̀rọ̀ mi. Gbogbo ohun tí ó gbòmí lójú mi, gbogbo ohun tí ó gbòmí lójú mi, má gbé bá mi yọ bàrẹ̀.